Baálé mi, ẹ̀ ń sùn ni. Ẹ kú ìjókòó. Mo ní kí n súré lọ sí ọjà ni. Mo sì wá báyìí bí báyìí bẹ́ẹ̀ mọ̀ pé fẹ́ sùn ẹ̀gbọ́n ọ̀wọ́ náà yàrá lọ ni.
Ọ̀n lọjà bó ń lò dé.
Mo kọ́kọ́ fẹ́ dé òde ná lọ́dọ̀ ọ̀rẹ́ mi tí mo lọ́mọ rẹ̀ bímọ. Ń kí tí n bá sì ti kí tán ìyá ní ọjà ń bá yín ra nǹkan ọbẹ̀ bọ̀.
Nǹkan bẹ̀ tá sí àyè.
Nǹkan ọbẹ̀ tá nǹkan.
Mo ní sọ kí nìkan fún ọ. Ọjà ló ń lọ yìí o. Gbogbo nǹkan èlò ọbẹ̀ tó bàrà nù ọjà fiyè sí o, mọ́ra la o. Mọ́ra ìlà o. Mọ́ra la ìlà máa jẹ́ náà mi ó kàn ní o. Ọbẹ̀ tí bá lílé ìbá sì jẹ kí ni?
Ìyáálé ilé ìsè.
Bá rí sàpá, rà sàpá. Bọ̀bá sì rẹ̀ gùsí náà rẹ̀ gùsí. Mọ́ra la n bá jẹ lábàá ìgbóná ìmọ̀kún gbòòrò.
Mo ti gbọ́. Baálé mi, àbí kúkú bá ń ra ẹ̀fọ́. Tí n bá rẹ̀ fọ́, kí n wá mú mọ̀nìmọ́nì tọ́pọ̀ kí n dà sí iná kí n yí pọ̀ mọ́ra wọn.
Ọ̀wá ọmọ kútọ́ pátápátá èmi àwọn ẹ̀jẹ̀. Ọmọ ikútọ́ pa mọ̀nímọ̀ní gan-an lọ pa pátá. Lọ́wọ́ ara mọ̀nímọ̀ní ọ̀rọ̀ ẹ̀fọ́ sí bí ọ̀bà bá yàn lọ yọ̀ bẹ́ẹ̀ fọ́ kúrò
Kí n wá yí pọ̀ mọ́ra wọn.
Mọ̀nímọ̀ní gan-an àtẹ̀fọwọ́ bá lọ́jà bàrà.
Ẹ fẹ́ràn rẹ̀. Èmi ọmọ mo ti mọ rí tipẹ́ ìbá ti bá yín rà. Ìní pẹ́ dé. Ẹ ti ìdùnnú náà, mo lọ́rọ̀ tí baálé mi. Mo lọ́rọ̀ kan tí mo ní sọ fún yín. Mo mọ̀ rí ìyáálé yín lánàá.
Ìyáálé ta ni?
Ìyáálé yín ọkọ yín lẹ̀ ní ẹrẹ́rẹ́rẹ́ ní ẹ̀kẹ́ dúdú torí òjé tọrọ.
Gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́. Ṣé èsì sí mi? Ṣé kìí ṣe sí mi lọ sọ̀rọ̀ rẹ̀?
Iná ni.
Gbọ́ o, gbọ́ o, gbọ́ o, láyéláyé rẹ láti òní lọ. Láyéláyé rẹ láti òní lọ. Má dàkọ ìyáálé mi létí mọ́. Èmi ò ní ìyáálé o. Èmi ò ní ìyáálé o. Jẹ́ kí etí ẹ̀ mélòó? Èmi ní ìyáálé. Ìwọ gbogbogbogbogbò. Ìwọ ìyáálé mi. Ìwọ ni ìyáálé mi. Ìwọ sì ìyàwó mi. Gbogbo ìgbà tí n bá ti ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ létí mi ní mo da orí mi ewu. Èmi ò ní ìyáálé o, n ò ní ìyáálé o. Ìwọ ni ìyáálé mi, ìwọ sì ìyàwó mi. Bàbá wa mà pé agbára tiẹ̀ náà bá tún gbé.
Kí n máa lọ. Èmi ò ní bí kankan tẹ́mi ọ̀ lọ o. Èmi ò mọ̀ pé téèyàn bá rọ́rọ́ èèyàn gbọ́dọ̀ sọ fún yín o. Ebi ìyáálé yín ni mẹ́bọ́ bímọ fún yín àbí ò bímọ fún yín.
O ti rún mi nínú. O ti rún mi nínú. Bàbá àkọ́bá lọ́jà lọ máa lọ́jà. Bàbá àkọ́ lọ́jà lọ kọ́ pé bàbá mi dídí dí rẹ̀ bí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ ni. Kúkú jókòó tí mi ká yọmọ ká tájọjọ bá sọ tí ò ní túmọ̀.
Ìjókòó tẹ́ wá ní ìjókòó náà yín sì jó. Mo sì lọ́rọ̀ tí mo sọ báyìí sọ. Mo wá jókòó báyìí. Baálé mi. Bàbá wa wí bẹ́nu ìbábo. Ìgbẹ́ wa lè níyàlé o, ẹ̀yin ò níyàlé o. Tó bá wá dọ̀la tí mo bá wá tún rí i pé ìyáálé yín wá bẹ̀ yín, tẹ́ ẹ bá gbẹ̀bẹ̀ rẹ̀ tẹ́ ẹ tún mọ̀ wá ní ilé ńkọ́.
Èmi mojú ọlá pé sẹ́kọ̀ọ́ dáhùn pa èmi ìrùkọ́ dá mi mà o. Bọ́ọ̀ bá dá mi mà o ní máa sọ̀rọ̀ báwọn. Èmi máa sàlá sọ̀kọ́ gbé ọkùnrin. Èmi máa sọ pé ní ọ̀dà àárọ̀ bí kankan tó máa ṣe ká lẹ́ńbẹ̀ mọ́. Èmi lọ bá wí báwọn. Sórí ó ti lọ́ lọ́nu. Ó ti lọ́ lọ́nu mo sọ fún jọ́kìnrin àná mo ní lọ́ lọ́nu mo ní kọ́ ọmọ lọ́lọ́ ni o. Ó ti lọ ó ti lọ́nu. Nígbà àwọ̀ wọlé mo mọ̀ pàṣẹ rẹ nú ilé mi. Nígbà òun náà sì kọ́kọ́ dé mo mọ̀ pàṣẹ tiẹ̀ nú ilé mi. Èmi mọ̀ bí arísìkí mi ṣe lékún sí. Ó ti bá tiẹ̀ lọ́nu. Ó ti lọ́nu ó ti gbọ́. Mọ́tò dákọ̀ ilé tí mo bá ti mọ̀ pé ọ̀fẹ́ kẹ́mi ìfẹ́ mi àti ẹ̀ kó gùn. Tó ti bọ́ mi sọ fún ọ, èmi ò ní sọ fún ọ jù bá lọ.
Mo ti gbọ́.
Báwọn fọ lọ́jà lọ tètè máa lọ.
Ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin ọ̀rọ̀ yín torí èrò. Ìsìn ilẹ̀ lò tún ti bẹ̀yìn ẹ tún ti gbọ́ ẹ mọ́ bínú baálé mi. Ẹ jẹ́ n tètè wá lọ́jà kẹ́ lè tètè jẹun.
Èmi rárá sọ fún àwa wíta ìlú ní ìyáálé ìyáálé ń bo ọwọ́ kan ṣe é mú nǹkan wọlé ọwọ́ mẹ́wàá ò ṣe é ti padà mo fọ́ mẹ́wàá tarí ẹ padà kó bá bíjọ́ bàbá lọ wọ́n nìkan tó fún mi.
Ẹ̀yin ìyàwó mi yọ̀dà fún yín o, ilé yín ò ní dàrú, ọkàn yín ó balẹ̀, Ọlọ́run ó wú àwọn ọmọ yín. Ohun tí mo bá wà ní wípé ìjà tí ń bẹ láàrin ẹ̀ méjèèjì, láàrin ìyáálé àti ìyàwó ni mo wá yanjú.
Ẹ wò dádì, èmi ọ̀bọ̀n jà o. Àwọn àti baálé wa wọ́n jọ ń jà, kò sí ìtọ́kàn mi ń bẹ̀.
Lóòótọ́ ẹ̀wọ́ ọjà, ọwọ́ rẹ̀ ọjà ẹ̀ sì ń jà. Sórí ti baálé, inú mi dùn pẹ̀lú tó sọ pé òun àti baálé rẹ̀ níjà. Ṣùgbọ́n Bá a bá fojú inú wò irú ètè mi bá wá lónìí, ẹ̀yin baálé rẹ àtìyálé ẹ, èmi ti parí ìjà wọn tiwọn. A ti parí ìjà tiwọn. Ìjà tá a sì parí náà la ní ká wá parí ìjà ìwọ àtìyálé rẹ náà. Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbọ́ bàbá Kíkẹ́, ẹ sọ fún mi tó tọrọ ní tí ẹ wí. Ẹ gbọ́n tí bàbá wí ní ìsìn ni.
Mo láti yanjú ìyàwó àti ìyáálé rẹ.
Wọ́n ti èmi ló fọ́.
Iye yín ṣe kí ni?
Kí n sọ fún ọ.
Iye yín mo bá lé mi. Ẹ parí ìjà. Ẹ̀yin àti ìyáálé yín. Ẹ mọ̀ ní kánú o. Baálé mi ẹ ní kánú. Ìkànnì apanimọ̀yọ̀dà ni wọ́n o. Nítorí gbogbo ìgbà tí mo bá ti mẹ́nu bọ̀rọ̀ ìyáálé mi pé ẹ gba ìyáálé mi padà tí mo bẹ̀ wọ́n, mo ní rárá rárá pé mọ́ sọ bẹ́ẹ̀ mọ̀ pé mi nìyáálé àwọn, èmi náà sì níyàwó àwọn, àwọn ò níyàálé.
Kóun ò lè gbà padà mọ́.
Báwọn ò tiẹ̀ lè gbà wọ́n padà mọ́ rárá, lèmi náà fi jòkó rìn fìrìfìrì mọ̀ pé bí wọ́n gbà yọ sí mi rè.
Bàbá, inú mi ló rú gbà náà.
Inú ẹ̀ ló
Inú mi rú.
ó ru. Ọ̀fẹ́.
Inú mi ló rú. Àti pé sọ́wọ́ ayẹ kí wọ́n àgbàlagbà ọba ń sọ kí n má tẹ̀lé kí wọ́n jẹ́ bàbá tó kù mọ́gàjì ilé.
Bàbá Kíkẹ́, kàmọ́ lọ́kùnrin o, kàmọ́ lọ́kùnrin o.
Torí
Inú mi ló rú gbà náà.
Bàbá Kíkẹ́ gbọ́.
Inú mi ló rú gbà náà.
Ah, ó mà ṣe o.
Inú mi ló rú.
Ó mà ṣe o. Ṣé ń gbọ́ bàbá? Tí ìbá jáwọn ẹbí ọkọ mi, ṣé wọ́n bá mi pé kí n padà? Èmi ò ní bí ìpadà sí. Èyí tẹnu yín wá wóróworó òun. Ẹ jẹ́ òdodo, ẹ lè sòdodo mọ́. Ẹ̀yin wá pé èmi ìṣèyàwó yín o lẹ́nu yín.
Kíní la dárúgúdù. Òun la dárúgúdù. Òun la dárúgúdù. Tí ó bá jẹ́ adárúgúdù, ó sì lè máa sọ fún ìyàwó rẹ̀ nígbà tí ìsòwò àti ìyàwó rẹ̀ lọ́jà. Ó sì lè wá máa sọ fún un pé
Wọ́n ti jẹ́ òdodo, wọn ò lè sòdodo mọ́.
O ò lè gbà padà mọ́. Ebi la wá parí. Àbí ńkọ́ la parí?
Ra wọn dé yẹn síra wọn lẹ́nu ni.
Ẹ dákun, ṣé mo lè dìde?
Tá à ń sọ̀rọ̀ lọ.
Ẹ jẹ́ ń dìde. Ń dìde, ń gbọ́ ọmọ dìde. Ń gbọ́ ọmọ dìde, orí mi mo mọ̀ rí rẹ tẹ̀mí bàbá mi o. Mo mọ̀ wá rí rẹ báyìí o.
Bàbá ẹ bá ń bẹ̀.
Kí n bọ́ ọbẹ̀.
Ẹ bá
Ẹ rí i pé kà ní.
ẹ bá ń
Tí ìbá yẹ kí wọ́n jẹ́ kà.
Ẹ̀yin ẹ jẹ́ òdodo, ẹ lè sòdodo mọ́.
Mo mọ̀ rí rẹ.
Ẹ wá pè mí ṣèyálé yín lẹ́nu yín.
Mo rí rẹ o. Mo mọ̀ wá rí rẹ.
bàbá ká máa lọ rè gbẹ́rù.
Mo rí rẹ. Mo rí rẹ.
Wọ́n lọ gbẹrù orí ẹ̀kọ́ gbẹrù ẹ̀.
Wọ́n lọ. Bàbá, ẹ má jẹ́ gbẹrù. Ẹ má jẹ́ gbẹrù lórí mi, ẹ jẹ́ mọ̀ lẹ́bí kò fẹ́ mi rí mọ́ ni.
Gbẹrù lórí rẹ̀.
Wọ́n ti kọrí ilé ìyá mi. Wọ́n kọrí ilé ìyá mi. Ẹ má jẹ́ gbẹrù lórí mi. Bàbá, bàbá, bí ọba ti gbẹrù, ẹ̀yin mo fẹ́ gbà. Ẹ̀yin mo fẹ́ gbà. Ẹ̀yin mo fẹ́ gbà. Ó ṣe yìí fún mi.
Ọ̀yá wá jókòó.
Ó ṣe yìí fún mi tó bá kíkà.
Ṣé tí wọ́n náà ṣe ń dà?
Ohun tó bá mú tó bá yìí lọlé wọn, èmi náà lọlé wa ni.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa dalé ara yín rú nù. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin agbórí kìíní jẹ̀jẹ̀ ni ọ́. Tá a bá rí bẹ́ẹ̀, ó mọ ìwọ àtìyàwó ẹ̀ jà, ọ̀wọ́n ń sọ ìwọ àtìyàwó rẹ̀ jà, wọ́n wá ń sọ fúnyàwó wípé ìjà ò lè parí mọ́. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ sì mọ́ ṣe yìí, orí yín ò pé. Tẹ́ gbọ́nu tẹnu òrófóró fàdàbà, tẹ́fẹ̀ẹ́ gbẹ́nu àdàbà ròfẹ́yẹlé.
Má bínú aya mi o. Má bínú sọ ti gbọ́.
Agbórí kìíní jẹ́jẹ́ ni ọ́. Tó wá mú tó rí òríyàwó kọ̀yálé. Òríyàwó kọ̀yálé.
Ẹ bá ń bẹ̀. Ẹ bá ń bẹ̀ bàbá, ẹ dákun, ẹ bá ń bẹ̀.
Kí ta ní bọ̀bẹ̀?
Ẹ bá ń bẹ̀ àwọn méjì.
Iná là ń bẹ̀. Ṣùgbọ́n bá a tó bẹ̀ náà, ńgbò náà ló tún ní dalé ara ẹrú.
Ẹ mọ gbọ́ nu ọ̀rọ̀ ẹnu ìyálé.
Wo ìyàwó.
Kẹ́ ẹ mọ sọ fún ìyàwó. Kẹ́ ẹ mọ bọ́ sí ìyàwó, kẹ́ ẹ mọ sọ fún ìyálé. Sẹ́ẹ̀rí pé yín kò tó lé ara yín.
Òótọ́ ni.
Mo ní sẹ́ẹ̀rí pé tó lé ara yín.
Àlóòótọ́.
Ẹ̀yin, mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan. Ẹ̀yin wá síra yín báyìí.
Wọ́n gbẹ̀yìn.
Wọ́n bá wọ́n ká wọ́n gbẹ́nu rẹ sọ́hùn.
Wọ́n gbá ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan.
Bọ́ bá rojọ́ ìyálé fún ọ, Lọ bìyálé ẹ̀ léèrè pé ìyálé mi ẹ gbọ́, torí baálé wa rojọ́ báyìí fún mi, ẹ rí tó ní orú ẹ̀ mọ́. Wọ́n bá rojọ́ ìyàwó fún ọ, ẹ ìwọ ìyàwó mi wá ń bí o, ń gbọ́ ntí baálé mi wí nì, ẹ rí pé kò ní ṣe irú ẹ̀ mọ́. Ìwọ lọ ń dalé ara ẹ rú. Pọ́pọ̀lọpọ̀ ọkùnrin sì ti máa ṣe ni wọ́n dalé ara wọn.
Ẹ̀yìn táwọn ṣe bí ìgbà tẹ́yìn bá fọmọ wọn náà nìsín.
Ẹ má bínú, ẹ dákun, ṣé kí n dọ̀bálẹ̀ fún yín?
Bàbá irọ́ bàbá.
Ẹ má bínú.
Má bínú sọ ti gbọ́ ọwọ́rọ̀ ọkùnrin ṣe rí nù. Gbẹ́rù ẹ̀ wọlé padà.
Gbẹ́rù ẹ̀ wọlé.
Gbà káyọ̀ pọ̀ èso oníyàwó ó yá gbé wọlé wọlé. Lẹ́mi náà gbé yìí sí ọ̀dọ̀ rẹ nígbà tí sanbó àgbẹ̀ ẹ ti bàbá.
Ọjà rẹ Ọlọ́ọ̀dọ̀ ọmọ yín.
Ọ̀rọ̀ yóò dayọ̀. Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ o.
Ọlọ́ọ̀dọ̀ àwọn ọmọ yín.
Ẹ ṣé mo dúpẹ́.
Ọlọ́ọ̀dọ̀ àwọn ọmọ yín.
Ẹ ṣeun Ẹ̀yin náà ni ẹ̀yin ní kẹ́ tó àárín wa.
Ìyá kíkẹ́, ẹ má bínú.
Ìwọ ni o tún ní ẹ̀tọ́.
Ẹ̀yin ní kẹ́ tó lè
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ nu. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ ẹ má bínú. Àkọsí ẹ̀gẹ́ ni àtòlá tí tò mọ́.
Ẹ lákẹ́ ẹsẹ̀ jàre. Ẹsẹ̀ jàre.
Ẹ ṣeun o, bàbá, ẹ ṣe o.
Wá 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 sọ pé láti bí oṣù mélòó kan, ọ̀dọ̀ eléyìí ló sùn, ọ̀dọ̀ eléyìí ló sùn.
Èmi loró kan. Èmi loró kan. Àwọn
Ìgbára dúró ni nígbà míì.
Abẹ́yìn kò lé.
Bí tiẹ̀ ṣe rí nu, èmi máa sọ fáwọn kan tẹ́ máa ṣe bẹ́ẹ̀ máa ní ẹ̀ orí wọn dà fún ọ.
Ó tún mọ̀ pé wọ́n lẹ́sẹ̀ lẹ̀.
Kọ̀lẹ́sẹ̀ kọ̀lẹ́sẹ̀ ó sì àwọn òyì ìdílé méjì ló gbé tira.
Wọ́n bàjẹ́ orun. Wọ́n bàjẹ́ orun.
Láti gbogbo mi ẹsẹ̀ ní.
Wọ́n bàjẹ́ orun. Orun ẹni ká.
Nígbà àwọn kan bá wí kíní màní ẹ̀ orí wọn dà fún ọ.
Bàbá ìyàwó ẹ̀dẹ̀.
Orí wọn dà fún ọ.
Ẹja wẹ̀dẹ̀. Àwọn kan fún kẹ́ ìfipanu. Ẹ ṣe bàbá.
Gbogbo ọtí àwọn obìnrin náà tí wọ́n fẹ́ kí ọkọ wọn dọ́dọ̀ wọn, orí ọkọ wọn dà fún ọ. Àwọn ọmọ àlè.